Now, information kan wá tó mi lọ́wọ́ tí mo fẹ́ sáré sọ̀rọ̀ lé lórí nsìn. Kí dẹ̀ ní information yẹn? Ẹranko òkú ìgbẹ́ èèyàn kan, wọ́n ló sọ̀rọ̀ kan jáde, inú wa ń bí àwọn èèyàn wa, wọ́n wá ń bínú. Wọ́n ló sọ̀rọ̀ sólóyè, ó sọ̀rọ̀ sí Ìgbòho, ó ṣe gbá, ó ṣàwo. Ẹ máa sinmi yín, mò ń bọ̀, ẹ jẹ́ n play ẹ̀ fún yín.
Àmọ́ mo ti ṣàdéhùn pé tí Sunday Igboho ò bá jáde láti tún sọ̀rọ̀ Islam, ọ̀rọ̀ tó bá sọ fún mi sí pé ọ̀kọ́lọ́mọ gbogbo tó wà lọ́wọ́ ẹ lọ sọ ẹ̀ẹ́n màá wá.
Wọ́n ń pe bọ̀bọ́ yẹn lọ́kàn lọ́mọ. Wọ́n ṣe rí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, jẹ́ kámọ̀ of Yorùbá land, akíkanjú ọmọ ilẹ̀ Yorùbá. Tẹ́ etí, èmi mò ń bá ẹ sọ̀rọ̀, ọmọ Lúkà ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ tí mo mọ̀ pé wàá máa gbọ́ mi. Olóyè, Ọlọ́run tó yàn ẹ́ fún ìran Yorùbá, òun ni o bá ń dòwò pọ̀, ọ̀tá gbọ́dọ̀ pọ̀ fún ẹ. Ó yẹ kó o ti mọ̀ yẹn dájú. Jíjáde tó jáde nínú àhámọ́, títú sílẹ̀ tọ́lọ́run gba ọ̀nà àrà tó tú ẹ sílẹ̀, ó yẹ kó mọ̀ pé ìbànújẹ́ ńlá ló máa jẹ́ fún àwọn kan. Ìbànújẹ́ ńlá. Ó ti ìkòkò ọbẹ̀ àwọn kan ti yí dànù torí bó ṣe sí nlé tó wà níbì kan yẹn. Àwọn kan ń torí yẹn, wọ́n rí gẹ́gẹ́ bí opportunity ńlá fún ara wọn láti sọra wọn dọba, láti sọra wọn di nǹkan pàtàkì tí Ọlọ́run ò dẹ̀ ṣe wọ́n pàtàkì, tọ́lọ́run ò ṣe wọ́n, wọ́n fẹ́ sọra wọn di pàtàkì. So oníkálukú wọn, ńgbà tán dẹ̀ ti rí tó jáde, wọ́n dẹ̀ ti mọ̀ pé jíjáde tó jáde, ó ní dẹ̀yìn lẹ́yìn Yorùbá Nation. Wọ́n ti mọ̀ pé dandan wọn máa báṣẹ lọ. Ìyẹn ló ń bí ọ̀pọ̀lọpọ̀ wọn nínú. Máa retí oríṣiríṣi comment. Ẹlòmíì lè sọ fún ẹ, olóyè Sunday Adéyẹmọ, wọ́n lè sọ fún ẹnu ẹ ti wọ hòhò, kò lè sọ̀rọ̀ mọ́, kò lè ṣe kankan mọ́, kò lè ṣe gbá mọ́, kò lè ṣàwò, kò sí agbára lọ́wọ́ ẹ̀ mọ́, kò oríṣiríṣi ni wàá máa gbọ́. Má ṣe bẹ́ẹ̀ ni pé o gbọ́, má tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé o rí bẹ́ẹ̀. Fi wọ́n lẹ̀. Ìyà tó fẹ́ jẹ wọ́n, òun ni wọ́n dáná ẹ̀ lọ́wọ́, wọ́n kùkù ẹ̀ lọ́wọ́. Ẹgbọ́n nǹkan tí eléyìí tó lóòjọ́ kan lọ, mi ò tiẹ̀ mẹ́ni tó, mi ò rí, mo wá mi ò rí, mo wá mi ò rí. Ẹni tí ò tiẹ̀ lórúkọ, táwọn ò dámọ̀, tí wọn ò mọ ibi tó ti wá, tí wọn ò mẹyẹ tó ṣú, ṣé irú ẹ̀yẹn láwá lòún sọ̀rọ̀ tí àwa jẹ́ bàbàrà fún irú àwa kan tí ò bá lè, tí ọ̀rọ̀ ẹ̀ ò bá shake mi, kò sí any reason tó fi yẹ kó shake ẹ. Akíkanjú olólùfẹ́ ọmọ Yorùbá, Sunday Ìgbòho ṣá, ọmọ Adéyẹmọ, dúró ẹgbẹ́gbẹ́ lórí ẹsẹ̀, kò sígbọ̀n rìrì ẹ̀sùn àmútiẹ́ báyìí jáyé orí ẹ̀ kò tútù ẹ̀sùn àtiẹ́.
Ṣèbí ń sìn wọn náà ti túlẹ̀.
Ẹ máa gbọ́.
Wọ́n jẹ́ pé wọ́n ń tọra wọn ni, wọ́n jẹ́ pé wọ́n ń tọra wọn ni pé tútúlẹ̀ tó ń túlẹ̀, ẹ̀ ń tọra yín ni. Èèyàn ò ní lọ.
Títúlẹ̀ yẹn ló ń dùn ẹ̀rí tó ń tẹnu mọ́ báyìí, ó là ń tanra wa ni, because he doesn't expect it. Kò expect pé wọ́n á tó lóye lẹ̀, kò expect yẹ. Ẹ máa gbọ́, á sọ bí tó ń dùn.
Gbogbo nǹkan lọ́lọ́run bóyá Ọlọ́run ò ní fúnyàn lẹ́sùn, kò ní yànjẹ́ ẹ̀sán fúnyàn. Ẹni kò ṣe fídíò, ìbọn ti túlẹ̀, ẹ gbé kámẹ́rà síwájú ẹni kó máa ṣe fídíò, kó wá wí kótókòtó bóyá wọ́n sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó wí jàgàjàgà tó máa ń wí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yẹ́ mọ̀ pé fíyàn bá lọ sí ẹ̀wọ̀n, wọ́n máa dá ọpọlọ padà sí fast fitted ni, orí ẹ̀ máa gbé sìn. Gbogbo kótókòtó tó máa ń sọ wọn náà, tó máa ń sọ yẹn, kó ní pọ́tà, kó wí kótókòtó. Bó bá yẹn sọ báyẹn, wọ́n máa gbé sí ẹ̀ ń sìn. Tó bá fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ ẹlẹ́bọ, Ọlọ́run ò ní gbà fún. Ọlọ́run ò ní gbà fún, kò ní gbọ́.
Ẹ tún ní sùúrù náà. Ìyá ẹlọ́kùnrin tó ń pè ní ọ̀kan tó lóòjọ́ kan lọ́mọ ẹ tó bá mọ̀, ẹ tètè já padà síbi tó ti ń gba treatment tẹ́lẹ̀, torí tẹ bá ṣàkíyèsí tó ń sọ, ẹ rí i pé ìjà ìlara tí ìtàn bọ̀rọ̀ ni. Gbogbo yín tẹ kàn ń lara, tẹ kàn ń ṣe lára Sunday Igboho. Ìgbà tí ọmọ ọlọ́mọ jòkó ẹ̀ tí ò tí ì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá, ẹ̀yin ò ṣe jáde ṣáájú ẹ̀ kẹ́yìn lè gba glory tó gbà? Kí ló ń dà yín láàmú? Kí ló ń jẹ yín níyà? Kí lẹ fẹ́ para yín fún? Ẹ ló fẹ́ sọ Yorùbá di ẹlẹ́bọ. Ta ni nínú yín tó wá mú pé kó gbé tutù, kó ṣètùtù, kó gbẹ́bọ? Ta ni Ìgbòho wá ń dìmú nínú yín? Ọmọ ọlọ́mọ Kìrìsìtẹ́nì ni tó ń sin Ọlọ́run lótìtọ́. Èmi ti lọ nú ilé ẹ̀tọ́ ẹ̀mejì mẹ́ta tí mo bá Bíbélì lọ́wọ́ ẹ̀ tí ń kà á, tó ń ka Bíbélì, tó ń ka ọ̀rọ̀ Ọlọ́run. Ilẹ̀ ń para yín kú fún. Kí ló dé tẹ̀ ń jìjà lára yín tí ò tán bọ̀rọ̀? Ìjà ìlara ò tán bọ̀rọ̀ lọ̀rọ̀ tó wà lẹ́yìn àtẹ̀yí tá a mọ̀ nínú yín, àtẹ̀yí tá a mọ̀ ta ní ta gbogbo àwọn tó gbé irinṣẹ́ ran yín, gbogbo ẹjọ́ máa kàbùkù papọ̀ ni. Ẹni tí Ọlọ́run bá fẹ́, èèyàn ò kì í dojú ìjà kọ́. Tó o bá dojú ìjà kọ́, wàá kàn dínú yọ̀, wàá kàn bínú Ọlọ́run ni. Ẹni tó Ọlọ́run bá fẹ́, èèyàn ò ń dojú ìjà kọ́.
Ń bọ̀ lẹ́yìn gbórí sí ńgbà tó ọmọ Ìgbò, ọmọ Adéyẹmọ tó jáde síta, tó ń pariwo fọmọdé, tó ń pariwo fọ́gbà pé ìyà tó ń jẹ yín, èmi gan ò fara mọ́ mọ́, àti àkókò ti tó, ẹ jẹ́ á dájọba ara wa ṣe, ẹ jẹ́ kí Yorùbá dá dúró. Gbogbo ọmọdé àtàgbà dẹ̀ rí tó sọ pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni. Wọ́n dẹ̀ tẹ̀lé, kò gbowó sílẹ̀ bẹ́ẹ̀ yìí ṣe ń fowó ṣe ti yín. Ìgbòho ò fẹ́ anybody lówó. Gbogbo ibi tá a dẹ̀ lọ, kò sẹ́ni wábẹ̀ wá fa wàhálà. Kódà àwọn tọ́ọ̀gì ìgboro gan tó jẹ́ pé tó bá jẹ́ rally lẹ́ṣe, tó bá jẹ́ rally òṣèlú yín lẹ́ṣe, wọn àwọn tọ́ọ̀gì ajá wọn sára wọn ládàá, wọn lura wọn níṣẹ́ àwọn àpàgò. Gbogbo ibi tá a lọ, kò sí rally tí Ìgbòho ṣe, kò sí rally tó máa Adéyẹmọ ṣe tí èrò tó wà ńbẹ̀ tí ò pọ̀ times three ju èrò rally tí yín tẹ̀ ṣe lọ. Gbogbo èrò tó dẹ̀ pọ̀ tó yẹn, ẹ gbọ́ pé pure water ẹnìkan sọnù, pure water ₦10, ẹ gbọ́ pé ó sọnù? Àbẹ́ ẹ gbọ́ pé wọ́n dédé loot ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù? Àbẹ́ ẹ gbọ́ pé wọ́n dí àwọn èèyàn lọ́nà, wọ́n lù wọ́n pa? Ibi mélòó lẹ gbọ́ pé èèyàn ti sọnù ní gbogbo rally tá a ṣe? A rally that more than 15,000 people gathered, more than 15,000 tí wọ́n papọ̀ tán dẹ̀ ṣe, tí ò dẹ̀ sẹ́ni tí wọ́n fagídí lọ wọ́ wá nínú ilé, tí ò sẹ́ni tán gbowó fún, tí Ìgbòho ò gbowó fẹ́nikẹ́ni, tó jẹ́ wípé ó rí i pé tó ń dún àwọn ọmọ Yorùbá lọ́kàn tí wọn ò lè sọ, jẹ́ kí èmi náà gbìyànjú bóyá mo lè sọ, ó dẹ̀ sọ jáde. Ẹ̀yin wá ṣe lára ẹ̀ pé ó lókìkí, ó lórúkọ, ó léèyàn àìrótẹ̀lé. Kí lẹ fẹ́ kú sí? Kí lẹ fẹ́ para yín kú sí? Gbogbo yín tẹ kóra yín jọ, àtèyí tó fara pamọ́, tó sọra ẹ̀ di paramọ́lẹ̀, tó ń dún mọ̀húrú mọ̀húrú, kí ló ń bẹ nínú igbó tó ń dún mọ̀húrú mọ̀húrú? Tó bá fẹ́ panijẹ́, kó panijẹ́. Tí ò bá dẹ̀ panijẹ́, kó yé dún mọ̀húrú mọ̀húrú mọ́ ni mọ́. Tó bá fẹ́ sọ̀rọ̀, jáde síta gbangba kárí ẹ. Tó bá mọ̀ pé o tójú ẹ̀, o tó bẹ́ẹ̀, bọ́ sí gbangba ìta, kó jẹ́ ká rojú ẹ̀, kájọ sọ̀rọ̀. Àti wọ́n tó ń pè lọ́kàn ọmọ ọ̀kan lọ́mọ tó pera ẹ lọ́kan lọ́mọ òun, èmi Ọmọlúkà mò ń challenge ẹ. Tó bá dá ẹ lójú, ẹ bá mi pín program ẹjọ́ dọ̀dọ̀ ẹ. Tó bá trust ara ẹ, tó mọ̀ pé òun dára òun lójú, ẹ jẹ́ kó bọ́ sí gbangba ìta, kó jẹ́ ká jọ sọ̀rọ̀. Ẹni kó wá kojú mi, ògùn ló ní ẹni kó kojú mi, àyà ló ní ẹni kó kojú mi, èrò ló ní ẹni kó kojú mi, owó ló ní ẹni kó wá kojú mi. Whatever tó bá ní ní ilẹ̀ Yorùbá yìí tó dára ẹ̀ lójú, ẹ jẹ́ kó jáde síta, kó wá kojú mi. Á wá mọ̀ yìí pé kékeré labẹ́rẹ́ kéré, kìí ṣe mímí ẹ̀dìyẹ. Kò ní dáa fún ẹ, kò ní yẹ ẹ́, ò ní ṣoríire láyé. Tó o bá ti ṣoríire, wàá jábọ́. Tó bá yẹ kó o ti là díẹ̀ ni, wàá jábọ́ níbẹ̀. Orí ọmọ Yorùbá, orí kékeré àti gíga àti títóbi, àtọkùnrin àtobìnrin ọmọ Yorùbá tí ìyà ń jẹ, tí Sunday Igboho dẹ̀ ń gbẹnu wọn sọ̀rọ̀ pé Yorùbá gbọ́dọ̀ lọ, tí wọ́n dẹ̀ wá fẹ́ máa bàjẹ́, tó fẹ́ máa cast against ẹ̀, orí gbogbo wọn ló máa dá fún ẹ, ló máa bá ẹ jà. Bóyá ọ̀kan lọ́mọ ló pera ẹ, èmi ń challenge ẹ. Ọmọlúkà is my name. Come out. Tó bá tóra ẹ, tó mọ̀ pé tó o tóra ẹ mú, jáde sí gbangba ìta, kó sọ̀rọ̀ yìí pé bọ̀bọ̀ tó sọ̀rọ̀ Ọmọlúkà ẹ, mo wá ẹ̀mí ò rí ẹ, máa wá fún ẹ ní kìrìdíèsì. You must be stupid. You must be out of your mind. Anyway, I don't have anything to say with you. Torí ayé yín ti ta, tiẹ̀ ti bàjẹ́, ẹ pọ̀ bẹ́ẹ̀ àmọ́rú yín. Tí yín ti bàjẹ́ débi pé wọ́n ti fi owó, wọ́n ti fi ba ayé yín jẹ́. Owó nǹkan ẹ̀ ní. Ẹ̀ ní kò tẹ́ yín lọ́rùn. Ẹ̀ ní tẹ́ lọ́rùn lórí ẹ̀. Ayé yín ta, wọ́n ra ti yín, wọ́n ra ọjọ́ ọ̀la yín ẹ̀ lọ́la. Ńgbẹ́ ó jẹ́ pé gbogbo ń tẹ́ lẹ́fẹ́ kójọ, èké lẹ́fẹ́ fi kójọ, ẹ yóò mọ̀ pé gbogbo ẹ̀ máa bàjẹ́ lójú yín ni. Ilé tá a fi tọ́mọ, ẹ mọ̀ pé ìrì máa wó ni. Ẹ mọ̀ pé ìrì máa wó ni. Ẹ lọ sẹ́ńpẹ́jọ ọ̀kan lọ́mọ àbí kí ló pera ẹ? You must be out of your mind. Olóyè Sunday ọmọ Adéyẹmọ, jòkú ẹ, mo ń guarantee ẹ yí pé gbogbo ọmọ Yorùbá ló wà lẹ́yìn. Ìwọ fúnra ẹ mọ̀ náà lọ́jọ́ tó jáde, ìwọ ò rí ẹ̀rín, ò rí ìdùnnú lẹ́ẹ̀kẹ́ àwọn ọmọ Yorùbá ni. Mo rí ẹni tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn, àtọjọ́ tó ti lọ ni ìyá yẹn ti ṣàárẹ̀ tó ti wà ńlẹ̀. Mo ní evidence ẹ̀ dání. Ọjọ́ tí ìyá yẹn tẹ́ etí gbọ́ pé wọ́n tú Ìgbòho sílẹ̀, ọjọ́ yẹn ni ìyá yẹn dìde lórí bed, tó rìn, tó jẹ, tó mu. Mo ní dání, kì í ṣe pé wọ́n fi ń parọ́, nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ mi.
Jí lórúkọ tèmi, mo wí tó òmìnira Yorùbá.